Ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday, ìyẹn ọjọ́ 29 oṣù kẹwàá tá a wà yìí, the 29th of October 2024, ìní ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, Ààrẹ Joe Biden, ń ló máa pe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí fóònù. Bẹ́ẹ̀ làwọn méjèèjì náà jọ sọ̀rọ̀, tó sì jẹ́ pé níṣe ni Joe Biden ló ń dúpẹ́ lọ́wọ́ Tinubu fún bó ṣe fi ọ̀kan pàtàkì lára àwọn iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ okòòwò àti ọrọ̀ ajé, èèyàn Binance, bó ṣe fi sílẹ̀ tó tú sílẹ̀ lórí ọ̀rọ̀ ìṣòwò, orí ọ̀rọ̀ jẹgúdújẹrá àti jíjí owó kó lọ́nà àìtọ́, ìyẹn money laundering. Ẹ rántí wípé ẹni tó jẹ́ olórí ẹ̀ka tó ń rí sọ̀rọ̀ owó, ìyẹn head of financial crimes compliance ní iléeṣẹ́ Binance, tó jẹ́ ọmọ Amẹ́ríkà, ìyẹn Tigran Gambaryan, ìjọba Nàìjíríà wọ́n mú lórí ẹ̀sùn jìbìtì tán ní iléeṣẹ́ náà ṣe, èyí tó tó mílíọ̀nù 35 dọ́là, ìyẹn $35.4 million, tí yóò máa súnmọ́ 40 bílíọ̀nù náírà owó orílẹ̀-èdè yìí. Eléyìí ló sì jẹ́ kí wọ́n ju Tigran Gambaryan tí wọ́n tì í mọ́lẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé níṣe ni ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ló pe Tinubu pé kó bá wọn fi Gambaryan sílẹ̀ nítorí pé kò mọwọ́ mẹsẹ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi kàn án. Ní báyìí, lẹ́yìn tí Tinubu ti gbọ́ tó pàṣẹ pé ká fi Tigran Gambaryan ká fi sílẹ̀, ìní ààrẹ Joe Biden ló máa pe Tinubu lórí fóònù. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ọ̀rọ̀ ìlànà méjèèjì jọ sọ, tí Joe Biden sì dúpẹ́ lọ́wọ́ Tinubu pé òun mọ rírì tó ṣe o àti bí ó ṣe fi Tigran Gambaryan tó fi sílẹ̀ fún àwọn. Àwọn méjèèjì tó wá jọ sọ̀rọ̀ lórí ipò ńlá tí Nàìjíríà ń lé nínú àjọ àgbáyé, ìyún ipò tó ní sí ọ̀rọ̀ ètò ààbò láàjọ àgbáyé, ètò ń pè ní United Nations Security Council. Níṣẹ́ ni Joe Biden ní òun yóò ṣàtìlẹ́yìn fún Nàìjíríà láti rí ipò náà gbà, nítorí pé ilẹ̀ adúláwọ̀ ó ṣe pàtàkì ní gbogbo àgbáyé, àti pé ó yẹ kí wọ́n lè ní ipò bíi méjì nínú ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò àjọ àgbáyé, United Nations Security Council. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé gẹ́gẹ́ bí Nàìjíríà ṣe jẹ́ aṣíwájú ní ilẹ̀ adúláwọ̀, òun yóò sa agbára òun láti rí i pé àwọn náà wà ní ara ààyè méjì tá fi sílẹ̀ fún ilẹ̀ Amẹ́ríkà, fún ilẹ̀ adúláwọ̀ nínú ìgbìmọ̀ United Nations Security Council. Mínísítà ọ̀rọ̀ òkèèrè lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Yusuf Tuggar, òun ló fi àtẹ̀jáde síta láti jẹ́ kí gbogbo ayé mọ̀ ìpè Joe Biden inú ààrẹ Amẹ́ríkà ó ti bá Tinubu sọ̀rọ̀ lórí fóònù, tó sì jẹ́ pé gbogbo nǹkan tá a sọ yìí ní Yusuf Tuggar ní Tinubu àti ààrẹ Joe Biden jọ sọ.